Ṣètò bí ẹni tó máa ṣe adarí láti lè ṣe kò kárí àwọn tó níṣẹ́ àdálẹ̀ ní agbègbè tá a wà yìí. Ṣùgbọ́n kí n tó pe onítọ̀hún, gẹ́gẹ́ bí nǹkan tí ìyáàfin Akínlọ́sọ́tù sọ lẹ́ẹ̀kan sí i, ara àǹfààní tí ẹgbẹ́ yìí fi wà ní wípé mo rántí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé èmi ni aṣojú fún àwọn tí ó ń sọ̀rọ̀ fún ẹ̀tọ́ àwọn dúdú àti àwọn tó farapẹ́ tí wọn kì í ṣe àwọn funfun tí ó wà nílùú yìí. Mo bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ kan ni, mo ní èyí tẹ́ ẹ ṣe fún arákùnrin yìí ó kù díẹ̀ káàtó, ẹ ní láti kọ ìwé má bínú sí ìlú tó ti wá, sáwọn aṣojú ìlú tó ti wá. Ọ̀gá ọlọ́pàá náà sọ fún mi pé àá, ṣé wọ́n ní ẹgbẹ́ ni àbí wọ́n ní àpéjọ tá a fẹ́ kọ̀wé sí ni? Torí ìdí èyí, àǹfààní kan leléyìí o. Ẹnikẹ́ni tá a bá rí tí bóyá níbi iṣẹ́ ni tàbí lágbègbè ni wọ́n ṣe ohun kan tí o lérò pé ìfọwọ́ọlágbánilójú leléyìí, oníwèé ò níwèé, àwọn náà ń lọ sí ìlú wa tí wọn kì í níwèé. Ọwọ́ ọlá ni wọ́n fi gbá ẹ lójú, ìyẹn ò sọ pé kó má lè sọ̀rọ̀. Irú ẹgbẹ́ báyìí a lè dìde pé àwa ni aṣojú rẹ̀. Ohun tẹ́ ẹ ṣe yìí kò tọ̀nà. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn tí wọ́n pètèpèrò ẹ. A ò tí ì mọ àǹfààní tá ò máa rí nínú ẹgbẹ́ yìí o. A kò sì ń sọ báyìí ni, àdúrà wa sì ni pé Olúwa fún wọn ṣe. Nítorí ìdí èyí, ẹ bá mi fi àtẹ́wọ́ pé bàbá wa Ọ̀gbẹ́ni Waheed Bashiru dìde.
Mo kí gbogbo wa o, ẹ káàbọ̀ sórí ètò. Yeah. Mo fẹ́ ṣe ìfihàn àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ tàbí òkòwò. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé kò ń ṣe nǹkan tó dẹrùn rárá láti dá òkòwò sílẹ̀. Ẹgbẹ́ wa yìí, a dá ẹgbẹ́ yìí sílẹ̀ láti fi ṣe gba ara ẹni níyànjú, so that tí ẹni tó bá fẹ́ ṣe òkòwò á lè máa lọ síwájú. So ìdí nìyẹn tí a fi encourage àwọn èèyàn wa wípé ẹ má bínú o pé à ń sọ Yorùbá bí òkóró. Ìdí gangan nìyẹn tí a fi dá ẹgbẹ́ yìí sílẹ̀ o. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé tá a bá fẹ́ ṣe ìmíì, Yorùbá yẹn ó máa dúró lẹ́nu ni. So ìdí ni wípé a gbọ́dọ̀ ṣe a gbọ́dọ̀ ranra ẹni lọ́wọ́ kí a encourage àwọn tó bá fẹ́ ṣe business, kí business wọn ó lè máa gbòòrò lọ. So ọ̀nà pàtàkì tá a dẹ̀ lè fi ṣe kínní tá a fi lè ṣe ó ní wípé tí a bá rí ẹni wa tó dá okòwò sílẹ̀, ká máa bá rà á, ká má sọ wípé a ní ra kíní, ká lọ sí ọ̀dọ̀ ẹlòmíì, ká máa bá wọn rà á. Then ká dẹ̀ tún máa ẹ̀wọ̀n a business kò ń ṣe nǹkan tó easy, ká máa try láti encourage wọn, because tí wọn bá rí kí là ń pè báyìí, tí wọn bá rí ìgbìyànjú láti ọ̀dọ̀ wa, ó lè fa depression. So a ní láti máa encourage wọn dáadáa. Then ká máa try láti promote wọn ìlọsíwájú, bóyá lórí social media, ká bá wọn ká try láti máa comment, ká try láti máa like, ká máa share, so that kí business wọn kó lè máa gbòòrò lọ bẹ́ẹ̀. So tá bá wá rí ẹni tí ó dá okòwò sílẹ̀ ní báyìí tó ní, bóyá à ń ṣe irun ní o, bóyá à ń ṣe kéèkì ní o, bóyá à ń ṣe tailor ní o, kó fira ẹ̀ hàn so that kí a introduce ara wa síra wa, so that kí gbogbo ẹ̀ ó lè máa lọ. Nǹkan kan tó wá ṣe pàtàkì jù ni wípé tí a bá rí ẹni tí ó dá okòwò yìí sílẹ̀, tí a bá ń bá ra nǹkan, ká dẹ̀ make sure wípé a sanwó, torí tí kò bá sí yẹn níbẹ̀, Ẹ mọ̀, òkòwò lọ, ká make sure pamọ́, ká mọ̀ máa rà on credit. Kò sí àwìn. So tí a bá wá rí ẹni tí ó dá òkòwò sílẹ̀ tó à ń pè ní business, kí wọ́n nawọ́ wọn sókè, kán try láti introduce ara wọn sí wa. Ṣàrẹ́ ni tí ó tó dá òkòwò sílẹ̀, ẹ nawọ́ yín sókè, mo fẹ́ kí ẹ introduce. Ẹ má bínú o, Yorùbá lé láti sọ o. Ìdí pàtàkì tá a fi dá sílẹ̀ rèé o. Tá a bá fẹ́ ṣe ìmíì, mo nígbàgbọ́ wípé ẹ̀rọ ìpa ti lọ yunifásitì lọ kọ́ Yorùbá ni. Àwọn business owner, orúkọ yín, business wo lẹ ṣe?
Ẹ kú ìjókòó gbogbo lé. Wẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pè yín, ẹ wá. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ lu ọ̀gbẹ́ni wa lọ́gọ̀ọ́ ẹnu, comrade. No, ẹni tó even Yorùbá mi kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Yorùbá ẹ̀. Àlẹ́ gbogbo bọ́dẹ̀ yẹn ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ wípé òun bá àwọn àgbà rìn. Wẹ́ Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe o. Wẹ́ gẹ́gẹ́ bí àwọn aṣáájú ṣe sọ wípé ẹgbẹ́ yìí ní láti fi róra wa ní agbára, the same thing àwọn tó yẹ pé wọ́n ń dá okòwò sílẹ̀ náà is the same thing, is just to empower ourselves, láti fi róra wa ní agbára pé kìíní. So orúkọ tèmi, Olúṣẹ́gun Mustapha ni mò ń jẹ́. Lakewood Care Limited, though it's a very new organization. It's Lakewood Care Limited.
Kí ni nǹkan tẹ́ ń ṣe?
It's very new and it's all about oh, ẹ máa bá sanwó, ẹ máa fine ma. So iléeṣẹ́ Lakewood Care, bí kí ló ń pè agency, ìgbanisíṣẹ́. So and ìgbanisíṣẹ́ la wà ń sìn tó pé like agency, but we have a higher vision tó pé later àwọn náà fẹ́ ní ilé tí wọ́n ti ń tọ́jú àwọn èèyàn, tó pé wọ́n ń ṣe gbogbo ẹ̀ fún àwọn gbogbo àwọn tó yẹ pé wọ́n nídìí ìrànlọ́wọ́, tó yẹ pé wọn ò lè dá ṣe gbogbo àwọn nǹkan tó yẹ pé à ń ṣe ní ojoojúmọ́, tó yẹ pé wọn ò lè ṣe mọ́ fún ìdí kan àbí ìdí kejì. So ibi tí a ṣe ń lọ nìyẹn lọ́jọ́ iwájú. Tó gẹ́gẹ́ bí n ṣe sọ, ilé iṣẹ́ yìí ó wà láti fi róra wa ní agbára ni pé kínní, and a dẹ̀ tún ní clinic tó pé clinic.
Clinic.
So anybody tó wáyé pé ó ń wá iṣẹ́ pé kínní, so a wà láti fún onítọ̀hún ní iṣẹ́, but a ṣiṣẹ́ òkùnkùn o, a gbọ́dọ̀ kó ìwé lẹ̀ kó pé pérépéré. So kọ́lọ̀ kó fún àṣẹ.
Ẹ ṣé gan. Ta ló tún fẹ́? Orúkọ yín àti ilé iṣẹ́ tẹ́ dá sílẹ̀, nǹkan tẹ́ fẹ́ ká bá yín dòwò pọ̀ fún.
Mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn ètò yìí. Orúkọ tèmi ni Adéolú Olútóyè Báyọ̀dé. Oníṣẹ́ orin lèmi. Fún gbogbo àwa tá a fẹ́ ṣe bóyá ìkónilẹ́nujọ àbí ọjọ́ ìbí àbí àgbà bóyá ìgbéga lẹ́nu iṣẹ́ ni, ẹ pè wá, á wà darí yín lára yá.
Tó bá dẹ̀ ní ẹni tó fẹ́ ṣe àwo, bóyá ẹ lè kọrin, èmi á mọ́ sọ fáwọn èèyàn wípé kò sẹ́ni tí ò lè kọrin. Tó bá ti dọ́dọ̀ rú àwa báyìí, a mọ nǹkan tá a ṣe tí gbogbo ẹ̀ á fi máa já kọ́ín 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 kọ́ín. Nítorí ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ pè wá tẹ bá ní ṣíṣe, á wà dá yín lára yá. A dúpẹ́.
Ẹ ṣé gan. Ẹ jọ ṣàtúnrí ẹni.
Mo kí gbogbo àwọn bàbá wa àti màmá wa. Mo kàn fẹ́ fi àsìkò yìí fi polongo ara mi níwọ̀nba nǹkan tí mo máa ń ṣe. Onídìrí ni èmi. Mo máa ń di irun ọmọdé àti àgbàlagbà. Tí ẹ bá fẹ́ kí n bá yín ṣe irun tàbí ẹ fẹ́ ṣe èyí tí àwọn olóyìnbó máa ń pè ní wig, mo máa ń ṣe, pàápàá gèlè tí ó wà ní orí mi yìí, mo mọ̀ ọ́ ṣe. So oní.
Ẹ ṣé gan. Orúkọ yín àti irú iṣẹ́ tẹ̀ ń ṣe. Kẹ́ẹ̀dẹ̀ tún fún wọn ládírẹ́sì yín.
Orúkọ tèmi ni Olórí Adésànyà. Mo máa ń ṣe àkàrà òyìnbó táwọn òyìnbó ń pè ní cake. Mo dẹ̀ máa ń ṣe small chops like meat pie, puff-puff and donuts, everything like that. Àwọn nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi. Mo dẹ̀ máa ń ṣe money transfer, àfọwọ́ránṣẹ́ sílé ni o, Western Union ni o. And then máa ń ta àwọn aṣọ tó gbayì, àwọn aṣọ àsìkò, lovely dresses and all that. A dẹ̀ máa ń ṣe photographer náà, tẹ́ bá ní any event. And also I'm entertainer, mo máa entertain gan. So gbogbo lòwò ni mo ń ṣe. Tẹ́ bá rí káàdì mi, tẹ́ bá rí The Queen Enterprise, cause gbogbo lòwò là ń ṣe. Ẹ ṣé gan sir.
Ẹ bá fún wọn látẹ̀wọ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo lé. Orúkọ tèmi ní Ẹniọlá Akínjayé Ọba, ìyáàfin Ẹniọlá Akínjayé. Oúnjẹ lèmi ń sè. Tẹ bá fẹ́ ṣe patí, ìgbéyàwó, ìsọmọlórúkọ, òkú àgbà, gbogbo ẹ̀ báyẹn, ẹ pè wá, a máa wá dáná fún yín. Ẹ̀fọ́ rírò, ẹ̀gúsí, iyán, ẹ̀bà, àmàlà, ẹni oúnjẹ Nàìjíríà. Ẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Leaflet mi wà níbí.
Ẹ ṣé gan o. Kò dìgbà tí a bá fẹ́ ṣe patí kẹ́ tó bá wa pè wọ́n o, bó jẹ́ weekend kọ̀ọ̀kan Sunday, ẹ ti kíṣìnì yín pa kẹ́ pè wọ́n kẹ́ ọ̀dà oúnjẹ látọ̀dọ̀ wọn. Ara ìgbìyànjú náà ni o, encouragement ta need.
Sorry o. I'm going to struggle seriously. Ẹ káàsán gbogbo ẹbí. Orúkọ tèmi ni Adétọ́lá. Okay, so mo fẹ́ràn láti máa sọ̀rọ̀ nípa oge ṣíṣe, aṣaralóge, yes. My belief is, okay, to look good, láti rẹwà kò yẹ kó ná wa lówó púpọ̀ jù. So torí ẹ̀ ni mo ṣe dá iléeṣẹ́ tán tá à ń pè ní The Face Sanctuary. Mo dẹ̀ ní stand mi síbẹ̀ yẹn. Like I said, I believe that looking good doesn't have to be expensive. And from experience mi, like, for so many years, mo ní àwọn products mo ti lò tí mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ń ṣiṣẹ́. So I'm more of like a consulting and sales àti máa ta nǹkan tó tá lè fi ṣe ara lóge. And tẹ́ bá ní maybe ẹ fẹ́ fún ọ̀rẹ́ yín ní gift, láti package nǹkan láti ṣara lóge, Card mi wà ńbẹ̀ yẹn àti leaflet tí mo lè pín fún, máa lọ káàkiri láti pín fún wa láti lè lò. Then yàtọ̀ sí ìyẹn, as a profession, I'm an HR specialist as well. So tẹ́ bá ní ilé-iṣẹ́, maybe tẹ́ bá fẹ́ policy review or anything like that, you can get in touch with me and I'll be happy to come in. Mo dẹ̀ ní, I'm passionate about small businesses, so to say. So tẹ́ bá ní anything, especially it has to do with policy review and any HR related thing in your company, please call on me and I'll be very, very happy to come and help. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan-an. Ṣàtúnrí ẹlòmíràn tó fẹ́? Ẹ jọ̀wọ́, ẹ bá wa share ẹ̀ ní social media gbogbo every so that can encourage wọn dáradára.
Orúkọ Sorry.
Ọmọlúàbí. A wà lórí Facebook.
Orúkọ tèmi ni Adébọ́lá Àdìsá. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa ìwé mi. Ìwé méjì mo ní, second, ìkejì ni à ń pè ní Kaleidoscopes. Mo kọ́ nípa HIV, àrùn kò gbóògùn, ṣùgbọ́n kò èmi ò kò wọ́n ti ṣe orúkọ ẹ̀ ń ṣe kò gbóògùn mọ́ because nítorí pé oògùn ti wà tí ẹ bá dẹ̀ ń lo, ẹni tó bá ní HIV tó bá ń lo oògùn yìí dáadáa, ó lè gbé ìgbé ayé tó dára. So kò kí ń ṣe àrùn kò gbóògùn mọ́. Tá a bá ti gbọ́ àrùn kò gbóògùn, a máa ń sá, ṣùgbọ́n mo kọ ìwé yìí láti sọ fún wa pé kò yẹ ká sá, kò dẹ̀ yẹ ká bẹ̀rù. So ìwé mi kejì nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣé gan o, ẹ fún wa fún wọn látẹ́wọ́ o. Ṣàtúnrí ẹni tó fẹ́ fi ra ẹ̀ hàn?
Ẹ káàsán gbogbo ilé o. Orúkọ tèmi ni Ṣùbọ́mi Ọ̀nàlájà. Makeup làwa ń ṣe, ìkúnilójú láti jẹ́ kéèyàn rẹwà sí i, ń táwa ń ṣe nìyẹn. Tẹ́ bá ní birthday, ọjọ́ ìbí, tẹ́ bá ní ìgbéyàwó àbí ìsọmọlórúkọ, tẹ́ bá pè wá, àwa bá yín kojú yín, a tún ya picture yín, à send ẹ̀ sí yín, ẹ̀ dẹ̀ like ẹ̀ nífẹ̀ẹ́. So nǹkan táwa ń ṣe nìyẹn. Ẹ ṣeun.
Ṣàtúnrí ẹni tí ó fẹ́ fi ra ẹ̀ hàn?
Ẹ káàsán o gbogbo ilé o, ẹ kú ìjókòó o. Orúkọ tèmi ni Ìyáàfin Wọnúọlá Mustapha. Mo fẹ́ fi ara mi hàn gẹ́gẹ́ bí olùránṣọ. Mo ń ránṣọ fún obìnrin ní ẹni. So mo fẹ́ fi ara mi hàn wípé mo máa ń rán aṣọ ní oríṣiríṣi. So mo ń polongo ara mi ní ọjọ́ tèmi láti lè fi hàn fún gbogbo ẹbí pé tẹ bá fẹ́ rán aṣọ fún ìgbéyàwó ni, fún ẹni àṣeyẹ tẹ ayẹyẹ tẹ bá fẹ́ ṣe, pé mo wà níbẹ̀ fún yín ní ọjọ́kọ́jọ́, k'Olúwa kó máa fún wa ṣe.
Ẹ jọ̀wọ́, kò dìgbà tí ẹ bá nílò iṣẹ́ wọn kẹ́ ẹ tó pè wọ́n. Ẹ try láti bá wa refer wọn fún àwọn ọ̀rẹ́, ẹbí, ará. Tí ẹ̀yin náà bá dẹ̀ fẹ́ padà ló kẹ́ ẹ padà pè wọ́n. Ẹ mọ́ dúró títí tó fi jẹ́ pé gbàtẹ́ bá nídìí service wọn ní kẹ́ ẹ tó pè wọ́n. Ẹ jọ̀wọ́, ẹ bá wa promote wọn. Orúkọ yín àti irú iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé, orúkọ mi ni Tóyìn. Mo máa ń ṣerun. Orúkọ mi ni Tóyìn, mo máa ń ṣerun, mo máa ń ṣe wigs, mo máa ń ṣe weave-on, irun ọmọdé, irun àgbà, tìdẹ́múdé máa ń ṣe oúnjẹ náà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Ẹni tó kù.
Ẹ káàsán gbogbo ilé. Orúkọ mi ni Fúnmiláyọ̀. Mo máa ń ṣe pọpọ́f, mo ń ṣe chinchin, mo ń ta weave-ons, so mo dẹ̀ ń ṣe irun náà. So tá a bá rẹ́ni tó fẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́, ta ló kù?
Ẹ káàsán gbogbo ilé. Orúkọ mi ni Fèyíṣará. Mo máa ń ṣe makeup, mo dẹ̀ máa ń ṣe gèlè. Èmi mo bá ìyáàfin Adéfúnkẹ́ ṣe gèlè wọn tó wà lọ́ọ̀kan, àwọn tó wà lọ́ọ̀kan yẹn. Ẹ ṣé.
Sorry, wọ́n ní mo advertise ara mi dáadáa pé chinchin tó wà lórí table, ara iṣẹ́ ọwọ́ mi náà ni.
Ẹ ṣé gan o.
Tún rí ẹnikẹ́ni tó fẹ́ fi ra ẹ̀ràn òkè tí a bá rí mọ́, ẹ jọ̀ọ́, mo tún ní.
Hello. Ọ̀gbẹ́ni tó láṣẹ, wọ́n sọ pé comrade ń kọ́. Torí ìdí èyí lèmi náà ṣe bọ́ síta o. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́ bá a ṣe lè ṣe òṣèlú tó lè fi yẹni dáradára, ẹni tó fẹ́ kọ́ṣẹ́ bá a ṣe lè ṣe òṣèlú, òṣèlú tó wọnú òṣèlú ni mò ń sọ o, torí kì í ṣe eré ọmọdé. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, èmi ni aláṣẹ iléeṣẹ́ tá a pè ní Save the Woman. Ohun tí àwa ń ṣe ni pé à ń ró àwọn obìnrin wa lágbára. Inú mi sì dùn lọ́pọ̀lọpọ̀ wípé gbogbo àwọn tó wá síta níbí báyìí, obìnrin ló pọ̀ jù nínú wọn. Àmọ́ ohun tíṣẹ́ tiwa tún fi yàtọ̀ ni wípé tá a bá sọ pé àwọn obìnrin tó ní ọpọlọ báyìí ṣùgbọ́n tí wọn kò fún ní àǹfààní, àwọn tó wà ní bóyá wọ́n ti lọ sí ọgbà ẹ̀wọ̀n rí tàbí bóyá wọ́n sì wà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti fi iṣẹ́ tí wọ́n lè ṣe wọn, àwa là ń fún wọn ní ìrónilágbára débi pé tí wọ́n bá bọ́ síta, wọ́n á lè rí nǹkan gidi ṣe. Nítorí ìdí èyí, tí a bá rí ẹni tí ó fẹ́ ṣe iṣẹ́ fún wa, tó fẹ́ ràn wá lọ́wọ́, tó fẹ́ bá wa ṣe bí a ṣe lè gbé sókè tó lè ju bó ṣe rẹ lọ, ẹ lè kàn sí mi. À á sọ bí ẹ ó ṣe ṣe fún yín. Ẹ ṣé.
Ẹ ṣé gan o. Mo nígbàgbọ́ pé gbogbo wa ti fira wa hàn báyìí. Ẹ jọ̀wọ́, níwọ̀nba tí a bá ti believe wípé a máa encourage ara wa, ẹ̀yin olókòwò náà, nǹkan ṣoṣo tá a máa ní látọ̀dọ̀ yín ni pé kẹ́ ẹ sọ òótọ́, kẹ́ ẹ máa ṣe òótọ́. Tẹ́ bá ti ń ṣe òótọ́, dandan náà ni business yín yóò máa gbòòrò lọ. Ó dáná o, ẹ ṣé gan o.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa. Arábìnrin, ó sì gbé sókè díẹ̀ fún wa. Mo fẹ́ tọrọ kankan ní ọwọ́ gbogbo wa, torí pé kí ni? Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa la ṣe wà bíbá yìí lónìí, torí àti bá tiwa àtẹ̀ débi tó dé. Àwọn ọmọ wa, wọ́n nílò àti máa wò wá, wọ́n sì nílò ìwúrí láti ọ̀dọ̀ wa. Ohun tí ó kàn báyìí ni àwọn ọmọ wa láti fi ohun kékeré dára wa lára yá. Mo sì fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n mọ̀ pé àwọn ní àwọn tó tó fẹ̀yìntì. Tí ẹ ò bá bínú, ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi, mo fẹ́ kẹ́ fi àtẹ́wọ́ àti ìdìde dúró kẹ́ fi bá wa gbé àwọn ọmọ wa wọlé. Àtẹ́wọ́ àti ìdìde dúró ni o. Mo tọrọ eléyìí, mo ṣí fìlà mi, mo fi tọrọ àforíjì pé mo gbé yín dìde.
One, two. We'll sing Iṣẹ́ Àgbẹ̀ first, okay? Hello? One, two, three. Iṣẹ́ àgbẹ̀. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá.
Kò ì pé o, kò ì pé o. Lẹ́ẹ̀kan sí, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Tiptoe. Bàtà mi á dún kókó ká. Bàtà mi á dún kókó ká tí n bá mọ̀wé mi. Bàtà mi á dún kókó ká tí n bá kàwé mi. One, two, three in Yorùbá.
Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá.
Ọ̀kànlá.
Èjìlá.
Ẹ̀tàlá.
Ẹ̀rìnlá.
Àrúndínlógún. Ẹ̀fàdínlógún. Èjìdínlógún. Ogún. Clap for them, please.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Bó tilẹ̀ jẹ́ pé mo máa pe olùkọ́ wa, àwọn náà ó tún dánwò ṣe níbi báyìí. Lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́ sì ti tún ṣe. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ni mo sọ, mi ò tí ì ní kẹ́ ẹ jà mí níyàn. Mi ò ní kẹ́ ẹ jà mí níyàn. Àwọn ọmọ wa ti ṣetán, ẹ jọ̀ọ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn ọmọ wa. Ẹ máa lọ. Mo ti rí pé àyà yìí ti ń lọ sókè lókè. Ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú, orin tí àwọn ọmọ wa kọ, ta ló lè kọ láàrin wa látòkè délẹ̀ ni o, tí ò ní kọ́ wa lẹ́nu? Màmá, mo rí bẹ́ẹ̀ ṣe lanu, ẹ̀yin náà lẹ́sìn dìde. Bẹ́ẹ̀ ṣe lanu yẹn náà ni wọ́n sì pèpè yín. Orin méjì làwọn ọmọ wa kọ báyìí. Iṣẹ́ àgbẹ̀ lẹ́ ń kọ fún mi o. Ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa, ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa, torí mo rí àwọn kan lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀ tí wọ́n ń jẹnu bákan. Àwọn ló yẹ kí n pè bí wọ́n ṣe ń jẹnu yẹn, àmọ́ mi ò ní pè wọ́n. It's okay.
Ẹ káàsán gbogbo ilé o. Ìpele tí ó kàn nísìnyí ni ìpele tí ó jẹ mọ́ ìtọ́nisí lórí àwọn àrùn tí ó ń fa àìlera sí àgọ́ ara àwa gbogbo wa, tó lè fa àìlera fún gbogbo wa. So a máa ní láti pe àwọn tí ó lè fún wa ní ìtọ́nisí lórí àwọn àrùn bíi ẹ̀jẹ̀ ríru, àrùn ṣúgà àti àrùn tí à ń pè ní overweight, àbí? So a máa ní láti pe Dókítà Adébọ́lá Àdìsá láti fún wa ní ìtọ́nisí lórí ẹ̀.
Okay, wọ́n ti fún mi ní àǹfààní láti sọ èdè Gẹ̀ẹ́sì because it will be a bit challenging otherwise. So ìpele ìlera, ọ̀rọ̀ nípa ìlera la wà yìí. I think I would have to speak English. All right, so you permit me.
Pàtàkì láti tọ́jú ara wa. Bí a ṣe wà níbí lónìí láti wá network, meet with each other. I thought it was very important as well to talk about our health because oftentimes we forget about our health while we're struggling. A fẹ́ make owó, a fẹ́ ṣe lè fún ara wa, a fẹ́ ṣe lè fún ọmọ wa. A máa ń gbàgbé ńgbà míì láti tọ́jú ara wa. Tí a bá dẹ̀ tọ́jú ara wa, tá bá make owó púpọ̀, it may be too late to get that health back. It may be too late, and most of the time, money cannot buy health. So that's why we're talking about health today. I have to say a big thank you to our coordinator and all the innovators of this very brilliant idea. I think it's long overdue, but when we start is when we start, and I think we've started well. Ẹ ṣé gan fún àǹfààní yìí. I'm really grateful. So when we're talking about health, our health implies our physical health and also our mental health. And some people take care of their physical health, but they often neglect their mental health. So both of them are quite important. Physical health, there's no way within 10 minutes we can talk about the whole of our health. But I'll try to just summarize some salient things and more or less signpost us to where we can get help regarding our health. I'll speak specifically about a couple of health issues, hypertension, diabetes, BMI, which is something to do with our weight. I will also speak about cancer screening. So, hypertension, as we know, ìyẹn ni tá a bá ń ṣe, àmọ́ bó ṣe máa ń ṣe ìfúnpá, àmọ́ pé gbogbo mi mọ̀ bóyá ìkankan nu wa ní, well, I wouldn't ask that, but gbogbo wa mọ̀ nípa hypertension, high blood pressure. High blood pressure most of the time does not show any sign. By the time it's starting to show signs and you're starting to feel something is wrong, it may be that it's really, really bad and your blood pressure is quite high. Which means that when we're around 40, so I would even take that age down to about 35. It's very important. We're in the United Kingdom and NHS is free, regardless of your status. NHS is free, at least at the point of your GP. Your GP will not ask you, you know, if you are rightfully here, if you have a leave to remain, or if you are a citizen. So we can access our GP. If we are 35 and above, it is important to go and get a health check. Most surgeries, that's your GP, you know, do health check for around 40. Some people do it for less, you know, old, younger people. It is when you go and get a health check, they check your blood pressure as part of that, they may find out that your blood pressure is raised. If your blood pressure is raised at that clinic, when you're sat in front of the nurse or GP, it doesn't mean that you have hypertension. They may then go further to recheck it later, maybe in a couple of weeks. If it's still high at that point, then they may arrange what we call a 24-hour blood pressure, in which case they will give you what they measure the blood pressure with to go home with, and it will check your blood pressure over a 24-hour period. Or they give you the blood pressure machine to check yourself, and they will explain how you will do this. We will now find an average of that blood pressure, and that's when we will know if you have got a high blood pressure. What I would say about high blood pressure is that if you are found to have high blood pressure, it is manageable. But it is manageable, but it may be that you may need to be on a blood pressure tablet for life. That is not a hopeless situation. A situation that has a solution is a hope full of hope. What you need to do is to keep taking your medications regularly. Don't miss them out.
Find a way to put it into your part of your routine so that you don't forget. Okay.
Ẹ jọ̀wọ́, hello, ètò tí àwọn ìyá wa ń bá wa sọ̀rọ̀ lé lórí, ẹ mọ tá a bá fẹ́ lọ gbà nílùú yìí, ẹ mọ iye tẹ́ ẹ san o. A jọ̀wọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ wọn yékéyéké, torí àǹfààní láńlá la rí lọ́fẹ̀ẹ́ yìí o. Ká tó lè rí wọn pè, iṣẹ́ la ṣe o. Ká tó lè mú wọn dúró níbi tán wà yìí, àkókò tá a gbà lọ́wọ́ wọn, àtọrọ rẹ̀ ni. Torí ìdí èyí, kẹ́ lè ṣàǹfààní fún gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ariwo tó ń lọ sókè sódò yẹn, tẹ́ bá lè jẹ́ kó lọlẹ̀ díẹ̀, inú wa yóò dùn. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé sir. So blood pressure, very important. The key point is, if you've been diagnosed with blood pressure, a high blood pressure, hypertension, take your medications regularly. Not only that, make sure you get it checked regularly. About once a year is usually enough if it's well controlled. And also make sure you have your regular blood test, which is usually about once a year as well. Okay, so that's blood pressure. The second thing I'll talk about is diabetes. This, as we know, diabetes is when there's abnormally raised blood sugar. Now, diabetes is quite important because when your blood sugar is raised, and because it's in your blood, the sugar goes across every part of you, from head to toe. And that's where the issue with diabetes lies. If your diabetes is poorly controlled, it can affect every part of you. Again, the main symptoms of diabetes, that usually people who have got diabetes usually have symptoms, but not everyone, which is why I said it's important. If you're around 35, between 35 and 40 and above, go and to your GP and say, "I hear there's a routine check, healthy person check or well person check that you do. Can I have one?" When they check your blood, usually it's a blood test to find out if you have diabetes, although there might be a clue when they check your urine and find sugar in it, then you have a blood test. If you are diagnosed with diabetes, very important, diet, healthy lifestyle, lose weight, exercise. But there are also educational programs for those who are diagnosed with diabetes. It's important to find out if you can attend this, because it is there you will learn from other people who have got diabetes how to manage it. It's also important with diabetes that you get regular eye checks, regular eye checks, and feet check. Because people with diabetes, what happens often is they cannot feel. For instance, if they get a wound on their feet, they don't feel pain, so they may not even know. And they may end up losing their foot or their life from that. So it's quite important, if you have been diagnosed with diabetes, take your medications if you're on medication. Some people, it's just diet. Live a healthy life. Find out how you can do this from your GP. The third thing I'll talk about is BMI. I don't know if anybody knows what BMI is. Does anybody know? Body mass
Body mass index.
Excellent. Body mass index. Very important. Basically, that's a check, a calculation of your weight over height squared. So your height is multiplied by 2 in meters. Your weight in kilograms over your height in meters squared. Anything between 18.5 and 24.9 is a normal, is a healthy weight. Anything up above 24.9 kilograms per meter square is overweight, and goes on and on. So overweight, next is obese, and very bad obesity, which you call morbidly obese, more or less means that your weight is so bad high that you are at the risk of death. So, very important, a body mass index We need to go home. I'll give all of us an assignment. The next time we meet, we're going to find out who's done it. Go and check your weight, check your height in meters, and for instance, if your weight is 50 kilograms and your height is 1.5 meters, you multiply that 1.5 meters by, you multiply it by another 1.5, so you square it, and it is the calculation of your weight over that height in meter square that is your BMI. Anything above 24.9 is overweight. It means that you have to lose weight because your height cannot increase. Most likely, if you're an adult, your height is not going to increase. Your weight is the only thing you can change. And this is quite important because if you're overweight, it puts you at risk of things like hypertension, high blood pressure, diabetes, you know, raised cholesterol, some cancers, strokes, heart attack, heart failure, and all the other, you know, health conditions that we don't want to have. So these are very important. Because of time, I'll just go straight to our mental health. I think this is an area I have to touch on because often we think about the physical things that we can deal with. Our mental health is very important, especially in a country where winter may stretch on for 3 months, it's cold, and you don't, I remember when I first came into this country, I never used to see my neighbors, and there were cars outside, but I didn't see any human being apart from myself and my family. And I used to wonder, were there people living in those houses? But after living here for a while, I understood. When it's so cold, you don't have time to go and chat to your next door neighbor. So our mental health is so important. Like what we're doing now, we're socializing, we're making friends, very important. But there are conditions like depression, anxiety, which where we come from, people don't believe they exist, or even when they know they exist, they don't want to deal with it. It's a stigma. If you feel you're feeling low all the time, you're feeling, you know, you are not motivated to do anything you will usually want to do, you're crying all the time, you're just not happy all the time, and it's, you know, starting to affect how your way of life, starting to affect your work, your family life, or having any kind of impact on you. Go and see your GP because you may be depressed. And depression is treatable either with counseling, medications, and some other things. Go and see your GP. Don't keep it to yourself. Don't think they will find out I'm depressed. They will find out I'm taking antidepressants. It's your own health that matters. It's only when you are mentally healthy that you can succeed in whatever has brought you to this nation. May God help us all. I think I'll just round up. Also, our children's health are very important. Make sure they get their vaccines. Make sure they are checked regularly. Make sure their weight is fine. You know, the school nurses are all usually hands-on with things like that, and they will let you know if they are worried about anything about your children. Last but not the least, I'll talk about screening. Screening is very important, and I'm talking about cancer screening. I know that, you know, we always reject it, and I pray, you know, that, you know, we always reject things like cancer, you know, it's not my portion. That's true. That might be true, but it exists. Cancer is real. And in this country where we are, we're privileged to have the opportunity to have free health care. At least, you know, free health care, and we must make use of it. We should make use of it. So in the NHS, there's screening for breast cancer in a certain age group in women called mammograms, which are scans that are done to check for any breast problems, breast lumps. If you feel any lump, abnormal lump, or any lump in your breast, go and see your GP. Don't wait and hope and pray and think, maybe I'll be all right. Maybe it's nothing. Maybe it's not my portion. Go and see your GP. Let your GP look at it and reassure you that it's nothing, or refer you appropriately. So there's breast cancer screening, there's cervical cancer screening for women, Please make use of this opportunity. Most people don't want to do it. It takes 5 minutes in and out, and you're out. And for the next 3 or 5 years, depending on your age, you don't have to do it anymore. Make use of these opportunities. There's bowel cancer screening for men and women. One other thing I would like to say before I round up is, if you see blood in your urine, in your saliva or cough or vomit, or in your stool, don't ignore it. Go and see your GP. So to round up, the bottom line, my top tips for today is, if you're 35, between 35 and 40 and over, go and find out from your GP if you can have a elderly person screening, a well person screening. It is free. No matter your status, your GP will never ask for your, you know, are you eligible for healthcare? They are not allowed to legally ask you. So go and get these things done. Go and get your screening done at the relevant age group. If you find anything abnormal that's not right, either physically or mentally, go and see your GP. These are free services. Let's make very good use of it. Thank you for the opportunity. Thank you.
Ẹ jọ̀wọ́, láàárín ìṣẹ́jú 2, bàbá wa Waheed, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ní ráńpẹ́.
Ẹ jọ̀ọ́, lákọ̀ọ́kọ́ náà, tá a bá rí ẹni tí ò tíì kọ orúkọ ẹ̀ sí attendant, ìwé tá a fi ń kọ orúkọ attendant wà níbí báyìí, DJ, àti business owners náà, tí tá a bá rí ẹni tí ò tíì fi orúkọ ẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́, àti irú business tí wọ́n ń ṣe, ó wà ní ọ̀dọ̀ bàbá wa MC. So fún ìṣẹ́jú kan, mo gbàgbé, a gbàgbé lẹ́ẹ̀kan láti sọ nǹkan kan ní under business owners. Kí la dẹ̀ fẹ́ sọ náà ni wípé ṣe rí ẹgbẹ́ wa wà fún àfẹ́ kí a kú sí orí wage or salaries. So ẹgbẹ́ wa encourage bí àwọn èèyàn ṣe máa invest. A ní expert nínú ẹgbẹ́ yẹn, tẹ́ bá need any advice lórí investment, bí owó yín ṣe máa grow, bí owó yín ṣe máa work for you. So especially invest on stock exchange, especially Nigeria Stock Exchange, because lọ́wọ́lọ́wọ́ báyìí is very, very undervalued. For example, as at Friday, First Bank Nigeria PLC was ₦7. Ó dẹ̀ ti di, ó ti lọ sí ₦70 rí. Ẹ̀yin náà wá wo orú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá invest nísìn, tó bá di ₦20 lásán in the next 1 or 2 years, that's over 200%. So a fẹ́ kí àwọn èèyàn kó invest. A ní expert nínú ẹgbẹ́ yìí, kí ẹ contact wọn, bó jẹ́ America Stock Exchange, bó jẹ́ London Stock Exchange, bó jẹ́ forex, bó jẹ́ oil trading, because kò dìgbà tẹ́ bá lọ sí Port Harcourt kó tó di wípé ẹ̀ ń jẹ owó oil. You can trade it online. So a fẹ́ encourage àwọn èèyàn kan máa invest on all these kind of things, though forex is very risky. There are some things that àwọn kan wà tó risk, àwọn kan wà tó yẹ pé risk free, like treasury bill now is risk free. Ní treasury bill, tẹ́ bá gbé treasury bill now, the percent tí wọ́n máa fún yín lórí treasury bill, ọ̀gá tó ọ̀gá ọ̀tà owó aláàárọ̀ àpè ni ẹ máa gbà, kò sí pé bọ́yẹ máa loss lórí ẹ̀. Bẹ́ẹ̀ bọ́yẹ fẹ́ trade stock or forex, ẹ sì lè loss lórí ẹ̀ o, because the higher the risk, the higher the profit, gẹ́gẹ́ bá a ṣe rí ìdẹ̀nu economics. But treasury bill is just fixed percentage. As at last week, treasury bill ní Nigeria is about 14%. Imagine, ní London ní is just 2%. For example, kéèyàn tiẹ̀ gba loan bí báyìí, kó lọ invest ẹ̀ sí Nàìjíríà, kó gba 14%, kó dẹ̀ wá rọra san 2% wọ́n ní bí báyìí. Look at the gap. So I encourage àwọn èèyàn kan invest. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí owó yín kó ṣiṣẹ́ fún yín. Ẹ má jẹ́ ká kú sórí wage or salary. Tó bá jẹ́ pé àwọn bàbá wa, àyà wa, wọ́n mọ̀ nípa pé bí wọ́n ṣe invest ni, ó ṣeé ṣe kí a má ṣiṣẹ́ tó bá ṣe ń ṣiṣẹ́ wàhálà yìí, because àdé bá ní.
For example, ẹ wọ́n ń pè kankan ní Nestle PLC, wọ́n ti tà ní ₦5 rí. Nestle is now ₦1,500. Look at the gap. Even sef, the dividend tí àwọn èèyàn ń gbà lọ́dọọdún lórí Nestle, wọ́n ti gba iye tí wọ́n invest lórí capital gangan, àwọn tó ti ṣe for the past 10, 20 years. Though risk wà ń bẹ o, ṣùgbọ́n you need an expert advice on it kẹ́lẹ̀ at least ẹ máa wà okay. So àwọn ẹgbẹ́ wa, a ní an expert and accountant. Àwọn accountant wọ́n pọ̀ ń bẹ̀ tí wọ́n lè advice yín lórí irú nǹkan báyìí, tó jẹ́ yí pé ẹ máa lè enjoy in the next 2, 3 years. Ẹ máa rí i pé, yeah, you are okay than just live on salary. So nǹkan tí mo ní ká tún sọ nìyẹn. Ẹ ṣé gan.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa. Nǹkan tí bàbá wa ń sọ lóore fẹ́ ni wípé tó o bá ṣiṣẹ́ bá a ṣe ń ṣiṣẹ́ tá à ń ṣe yìí, tó o bá gbowó rẹ̀ lọ́sẹ̀ kan, owó yẹn kó o dà sí yàrá yẹn, kó máa pawó fún ẹ nígbà tó sì ń ṣiṣẹ́ kéékèèké. Tó bá tó àsìkò kan, o ò nílò àti ṣiṣẹ́ lọ tí bó ṣiṣẹ́ mọ́, torí owó yẹn máa máa pọ̀ sí fún ẹni. Kò sí bówó yẹn ṣe lọlẹ̀ tó tó máa já ju ibi tó fi bẹ̀rẹ̀ lọ. Àṣírí ibẹ̀ nìyẹn o. Kò sí bó ṣe lọlẹ̀ tó tó máa já ìtó lọlẹ̀ jù. That was 2008. Gbogbo àgbáyé ló sì kàn, kì í wọ́n nìkan kọ́ ló máa kàn. Màmá wa fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
A dúpẹ́ fún ìyànjú tẹ́ ẹ gbà wá. A nílò nọ́mbà ẹni tí a máa contact, torí kan tí mò ń bá ẹnìkejì mi sọ nìyẹn wípé tá a bá wo àwọn ẹlẹ́yàmẹ̀yà míì tá a ní níbí, àwọn Asian, ẹ wo ibi tán ti wà. So táwa náà bá lè bẹ̀rẹ̀ báyìí, ìkànlẹ̀ ti sọ yẹn, àwọn kan tí kọ́lọ̀ ń ṣí gbogbo wa lójú, kó fi kànga tó máa pẹ òǹgbẹ wa, kó fi hàn wá. Ìdí ẹ̀ tá a fi péjọ nìyẹn. So ẹ jẹ́ ká mọ àwọn contact details yẹn, àwọn tó máa fún wa ní idea how to go, because oríṣiríṣi ló wà táwọn míì ti ṣe tó yẹ pé wọ́n liquidate. Àdẹ̀fẹ́ rọ́ọ̀lù nǹkan tí ò dáa.
Kò sí rọ́bẹ̀. Bẹ́ẹ̀ni. So investment be like stock trading tá à ń sọ yìí náà, it's not that ẹ mọ̀ pé láyé ìgbà kan, nǹkan táwọn èèyàn fi mọ́ sá fún náà ni wípé tí àwọn bá invest, bóyá in the next 10 years làwọn máa tó rí pẹ̀. Not like that. You can buy stock today and sell it next month, tó bá ti rí nǹkan tó need níbẹ̀, you get? So it's not though àwọn kan, àwọn míì wà, àwọn company míì wà tó jẹ́ pé èèyàn ní láti invest, tó jẹ́ pé for future purpose, but àwọn míì wà mọ̀, especially Nigeria Stock Exchange, èèyàn gbọ́dọ̀ invest tán kó wá lọ sí yàrá ẹ̀ kó lọ sùn. You need to open your two eyes láti máa monitor ẹ̀, láti máa follow ẹ̀ up, because anything can happen tomorrow. Bóyá ẹ mọ̀, any news buy ó lè become very dangerous to that particular stocks. Okay, for example, ìta ló mọ̀ pé kò sí Diamond Bank mọ́? Kò sí Diamond Bank mọ́ as at last week. They have already, oh, anyway, no, Access Bank ló ra Diamond Bank no, a lè sọ pé àwọn liquidate, but what of Afribank láyé ìgbà kan? What of Habib Bank láyé ìgbà kan? All these banks liquidate, but àwọn tó bá bí Oceanic Bank, gbogbo nǹkan báyẹn, àwọn tó bá invest, wọ́n lọ sùn ní yàrá tí wọ́n máa follow information news, they will lose all their money. So in that, tẹ́ bá ti invest, ẹ máa ẹ mọ́ sùn, kẹ́ máa follow ẹ up.
Ẹ ṣé, bàbá wa.
Any dangerous thing, sell it and go on.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lẹ́ẹ̀kan pé ta la máa pè, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kẹ́ ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ Ọmọlúàbí North East. Tẹ́ bá ti darapọ̀ mọ́, a máa ní akọ̀wé, a ní àwọn ará tó ń bójútó tí wọ́n máa sọ̀rọ̀ lórí ẹni tẹ́ máa pè. Bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, alẹ́ ni tó ń bójútó, akọ̀wé lọ́wọ́, màmá Kílọ̀sótù. Ìbéèrè tẹ́ bá nílò, tẹ́ bá ti béèrè lọ́wọ́ wọn, wọ́n á gbé wá sí àpéjọ ẹgbẹ́, àmọ́ bá a ṣe máa dá yín lóhùn, a sì máa kàn sí yín. Lẹ́ẹ̀kan sí i, a ti gba nọ́mbà àwọn tó ń ṣètò bí ọrọ̀ ajé tí wọ́n nílé iṣẹ́, tí wọ́n ní nǹkan tí wọ́n ń ṣe. A fẹ́ fún wọn ní ìmọ̀ràn àti àwọn ọ̀nà tí wọ́n lè fi dàgbàsókè lórí iṣẹ́ wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn ẹlẹ́yà tó kù, ara nǹkan tá a fẹ́ ṣe náà lélẹ́yìí. Ẹ ṣé.